Jésù. Orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa àtàgbára gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí àyàn ọ́. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n ta fi gbogbo ìyìn fún. Wọ́n ta fi gbogbo agbára fún. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n la gbójú wa sókè sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Lọ́wọ́lọ́wọ́, Olúwa bú jáde. Lọ́wọ́lọ́wọ́, Olúwa bú jáde. Olúwa bú jáde agbára. Olúwa bú jáde ògo. Láàárọ̀ yìí, Olúwa ṣe ìyanu. Láàárọ̀ yìí, Olúwa ná agbára. Láàárọ̀ yìí, Olúwa yìnra rẹ lógo. Nínú ayé ẹnìkankan, lórúkọ Jésù, Olúwa yìnra rẹ lógo. Lórí iṣẹ́ ẹnìkankan, Olúwa yìnra rẹ lógo. Ilé ẹnìkankan, lórúkọ Jésù, Olúwa yìnra rẹ lógo. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ náà, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo fẹ́ kó yin ẹni tó tóbi jù. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́pọ̀ mọ̀ ṣeun. Mo dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore ọ̀fẹ́ yìí. Báyé fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó máa ṣe òun. Ọlọ́run mi ó máa ṣe òun. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. O ò bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń pa ọmọ, ẹni tó ń dá ọ sí. O ò bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń kó ọ yọ nínú gbogbo. O ò bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń fi orí ọ̀fẹ́ gbà ọ́. O ò bá dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣàánú fún ayé rẹ. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí ò tó gbé. Ẹni tó pọ̀ mọ́, èyí tí ò fi ọ́ sílẹ̀. Òun náà ló bá fi gbogbo ògo ìfún àti gbogbo ọlá ìfún. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tí mo rí gbà ó. Mo dúpẹ́ fún àánú tó fi kó mi yọ. Jésù mà ṣe láàárọ̀ yìí. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún òun Sí Olúwa ló ní àtọ́lá o, ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù jẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, òkú ó sọ mi dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ó kú fún mi sáyọ. Jésù jẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, òkú ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ọba ògo kú fún mi, Jésù jẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Mo kú ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Jésù jẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi o. Mo kú ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Òṣèré mélèé gbàgbé rẹ bàbá. Òṣèré mélèé gbàgbé. Óyá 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 o. Òṣèré mélèé gbàgbé rẹ o. Asọ̀rọ̀mọ́yẹ̀. Òṣèré mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Rẹ Jésù. Òṣèré mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Rẹ Jésù. Òṣèré mélèé gbàgbé. Ó yá dúpẹ́ lọ́wọ́. Òṣèré mélèé gbàgbé rẹ bàbá mi. Òṣèré mélèé gbàgbé. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òṣèré mélèé gbàgbé rẹ o. Olódùmarè. Òṣèré mélèé gbàgbé. Mélèé gbàgbé o. Rẹ Jésù. Olóore. Òṣèré mélèé gbàgbé. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó bàbá mímọ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó òṣèwẹ́rẹ́ ní. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó Olódùmarè ó ń jẹ́ mi. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Bàbá mímọ́. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Tó bá rí bẹ́ẹ̀, mo ní ìgbàgbọ́ pé wàá tún pè láàárọ̀ yìí, yóò sì ti gbọ́. Wàá tún sọ fún, yóò sì ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò mà ṣeun. Ẹni tó ní mi ò ṣe sẹ́. Ìwọ ni mo gbé gbogbo ògo fún àti gbogbo ìyìn fún láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìwọ Ọlọ́run tí ń gbọ́ àdúrà. Ìwọ Ọlọ́run tí ń gbọ́ àwọn tó bá pè é. Ìwọ Ọlọ́run tó ń tẹ́tí sí àwọn tiẹ̀.
Bẹ́ẹ̀ kó fi gbogbo ògo fún Olúwa mà ṣeun. Jésù mà ṣeun o. Aláàánú ayé mi ó mà ṣeun. Olùpamọ́ mi, olùjí mi ó mà ṣe. Ọlọ́run mà ṣe, ó tún jí mi sí ìmọ́lẹ̀ ayọ̀ láàárọ̀ yìí. Ẹ dúpẹ́ pé ètò tó ní fún ètò tó ní ìgbẹ̀yìn ni. Dúpẹ́ fún ọwọ́ agbára ńlá. Ò bá dúpẹ́ fún ọwọ́ àánú ńlá. Pé Jésù ṣeun. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ó ṣeun. Ẹni tí ń pa mí mọ́ ó mà ṣe. Aláàbò ayé mi ó ṣe. Mo dúpẹ́ fún ohun tó ṣe fún mi nínú ayé mi lónìí. Ìrètí tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Ẹ̀mí rẹ wà. So ìrètí ń bẹ fún ọ ni. Ó dájú pé ìrètí ń bẹ. Ẹni tí ẹ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù. Òkú tó ju kú kò lè yin Ọlọ́run, kò lè gbéga torí pé o wà sẹ́. Lórí pé mo wà, n ó yìn ọ́ o bàbá. Ọba tó dọ́ sí tilétilé torí pé o wà tọmọtọmọ. Ó mà pọ̀ ọmọ. Jésù mà ṣeun. Aláàánú mi ó mà ṣe é. Jésù aláàánú mi ó mà ṣe é. Jésù aláàánú mi ó mà ṣe é. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ó mà ṣe é. Ọ̀tá fẹ́ kó burú jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run ni ò mọ̀ gbàṣẹ́. Mo sì ń gbàdúrà. I'm trusting God. Ọ̀tá fẹ́ kó tẹ̀ lé jù bẹ́ẹ̀ lọ, kó wọ́n tẹ̀ lè rí òróró. Jésù aláàánú mi ò máa ṣe. Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọpẹ́ lèèyàn fi ń lọ wájú Olúwa. Tó bá du tọkàntọkàn, yóò fún ọ mìíràn. Jésù aláàánú mi ò máa ṣe. Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Èèyàn lè fi ọ́ lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò fi ọ́ lẹ̀. Èèyàn lè kọ́ ni o. Ìyẹn kíákíá yìí ò tiẹ̀ lé. Àwọn tó sọ fún Jésù lánàá pé Hòsánà, ìgbà tó tún rí ń jọ́gbìn yẹn ẹ̀ nà ẹ̀ kàkà mọ́gí. Ṣùgbọ́n òun ò lè fi ọ́ sílẹ̀. Èèyàn lè para máa lọ máa lọ, àmọ́ ń jó lọ lẹ́yìn ẹ̀. Bó ṣe wà báyìí iwájú mo ń mú kẹ̀kẹ́ ẹ̀kẹ́ ni máa jó lọ. Mo ń yìn mú, ṣùgbọ́n Ọlọ́run ò yìn mú sí ọ. Ọba tó fẹ́ ọ ju ohun gbogbo lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó yá ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ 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 dúpẹ́. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Bàbá ó fẹ́ mi, ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Jésù fẹ́ mi, ó fẹ́ mi yéye. Bàbá ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi. Óyá óyá, ó fẹ́ mi, ó fẹ́ mi yéye. Á pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi. Ó kú fún mi, ó fẹ́ mi, ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Ó fẹ́ mi tọmọ, ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Ayérayé fẹ́ mi, ó fẹ́ mi yéye bàbá. Ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Sọ fún Ọlọ́run, Olúwa Dárí àṣídè mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn pátápátá. Ẹ̀jẹ̀ Jésù fẹ̀ ẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Gbogbo àṣírí mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́. Bá gbogbo àṣírí mi rẹ́. Gbogbo àbàwọ́n mi gbogbo. Orúkọ Jésù mi tó wà. Olúwa parẹ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ jẹ́ kí àánú fọhùn lórí ayé mi. Orúkọ Jésù. Ẹ jẹ́ kí àánú fọhùn lórí iṣẹ́ mi. Ẹ jẹ́ kí àánú fọhùn lórí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Jẹ́ n ráàánú lágbà. Olúwa ṣàánú fún ayé mi láàárọ̀ yìí. Àwọn Ọlọ́run, porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Gbogbo agbára tó ní kò ní kàn mí. Gbogbo agbára tó ní kò mọ̀ ṣe fún mi. Olúwa bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn tó ń fẹjọ́ rẹ̀ sùn. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé mi. Orúkọ Jésù. Rí patolia kàṣàyàbọ̀ wà. Ọmọ Ọlọ́run, gbàdúrà dára mi tó wà. Kí Ọlọ́run kó pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé rẹ. Ìwọ olùfisùn lórí ayé mi, dákẹ́. Ìwọ olùfisùn lórí ayé àwọn ọmọ mi, dákẹ́. Ìwọ olùfisùn lórí ilé mi, dákẹ́. Ẹ má pa olùfisùn lẹ́nu mọ́. Àánú kó dájú fún mi. Borúkọ Jésù dáadáa. Àánú kó dájú fún mi láàárọ̀ yìí. Jẹ́ n ráàánú gbà. Borúkọ Jésù láàárọ̀ yìí. Jẹ́ n ráàánú gbà láàárọ̀ yìí. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú kó fọhùn. Ó yá, béèrè fún àánú yìí. Orúkọ Jésù dáadáa. Àánú kó fọhùn lórí ìtẹ́ ìdájọ́. Àánú kó ṣògo. Ó yá, ó yá, ó yá, ó yá. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún ayé mi lónìí. Àánú kó ṣògo. Olúwa fi àánú fún mi. Jẹ́ n rí àánú gbà. Jẹ́ n rí àánú gbà. Olóhùn ó ṣàánú fún àwọn tó ń ṣàánú fún. Nínú àwọn tó ṣe fún, Olúwa kà mí mọ́ wọn. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Nínú àwọn tó Ọlọ́run yóò fún ní àánú, ó lè mí ó ṣàánú fún. Ẹni tí ó ṣàánú fún, ta ló fẹ́ mú? Ẹgbẹ́ tó bá lóun ṣe fún lè tó lóun ò ṣe fún kejì, kò sí bàbá ẹni tí ó mú. Bẹ́ẹ̀ ta ló fẹ́ mú? Ṣùgbọ́n aláàánú ni. Ta ló fẹ́ mú Ọlọ́run tó bá lóun ò ṣe ńkọ́? Kí ni èèyàn fẹ́ ṣe fún? Ó ju èèyàn lọ. Mi gbàdúrà mọ́, mi lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ó ju, ó tún ju Ọlọ́run ju ogun yẹn lọ. Òkè eré ló ń ṣe bọ̀. Wàá tún lọ jó mbẹ̀. Orúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Kò ṣeé mú Ọlọ́run alààyè. Rí pàtólì àgàbà. Jẹ́ n ráàánú gbà níwájú rẹ sẹ́. Ó yá, ó yá. Béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run ni. Àánú rẹ mo tọ̀ wá. Àánú rẹ mo fẹ́. Rí poto lagaba. Àánú rẹ mo tọ̀ wá. Àánú rẹ mo tọ̀. Àánú rẹ mo fẹ́. Orúkọ Jésù, pé àánú Ọlọ́run ló tọ̀ wá láàárọ̀ yìí. Pé àánú rẹ ló ń fẹ́. Olúwa jẹ́ kí n ráàánú lágbà. Jẹ́ n ráàánú rẹ gbàṣẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ n rí gbà. Àánú ìwọ Ọlọ́run lórí ọmọ. Àánú ìwọ Ọlọ́run lórí iṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, oníta ni yóò wọlé alágbára lọ bí kò ṣe kọ́ mú alágbára yẹn kọ́kọ́ dé. Oníta la sọ fún alágbára láti kó ní ìkógun, láti mú alágbára láti kọ́kọ́ dé. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ bá mi ṣẹ́gun alágbára ayé mi. Ìyẹn alágbára ni pé ẹni tí ń dí ọ lọ́wọ́. Alágbára èèyàn ẹni tí ń dènà ayé ẹni. Alágbára wà nú ayé ẹnikẹ́ni, ó wà nú ayé ẹni kankan. Alágbára ni. Kò yẹ pé gbogbo ohun tó ti béèrè pé Ọlọ́run ò lè fún ẹ. Kí lọ́lọ́run fọmọ ṣe? Kí lọ́lọ́run fi ilé ṣe? Kí lọ́lọ́run fi mọ́tò ṣe? Kí ló fẹ́ fi ìwé ìgbélú ṣe? Òun ló ní. So gbogbo nǹkan yẹn kò jọ́ lójú bí ẹ ṣe ń béèrè pé ah, all those things is just for him, he want to give to you. Ó fẹ́ fún wa ní gbogbo kinní yẹn because òun ò lò ó. Ká ní nǹkan tó ń lò nípa èmi náà sì máa lò ó. Kò lò ó, ṣùgbọ́n ó ní lọ́pọ̀lọpọ̀. Kò yẹ pé ó tẹ̀ tó ní, ó tún ní lọ́pọ̀lọpọ̀ ni. Ẹ ò ṣùgbọ́n alágbára kan ni kò fẹ́ ká gbádùn Ọlọ́run. Èyí ìkíní, Sátánì, èyí tó gbé ogun ìdílé dìde. Sátánì kìíní pé kò ń ṣe bàbá yẹn, òun ni kò ń ṣe màmá yẹn tó rí lójú àlá yẹn. Sátánì ni ló wá ló gbé ogun ìdílé dìde, ló gbé ogun ọ̀rẹ́ dìde, ló gbé ogun ìjọ, ló gbé ogun àdúgbò dìde. Sátánì ni. Ẹ pe orúkọ Jésù dáadáa. Alágbára tí ń bẹnu ayé mi, èyí tí ò fẹ́ kí rírí ayé mi gbà. Alágbára tí ò fẹ́ kí ayé mi tẹ̀síwájú. Ó ń ta ló wọlé alágbára lọ.
Mo tó ṣe fún alágbára, ó kọ́kọ́ dé. Ọlọ́run, mo wá ní orúkọ Jésù Násárẹ́tì. Ìwọ alágbára tí ń yọ ayé mi lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Rí pàtólíàbà. Ìwọ alágbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Alágbára tó mú mi rábàbà lójú kan, alágbára tí ò jẹ́ kí n rọ́nà àbáyọ. Ní kalaba ó ṣìkàbà, ẹnìkan gbàdúrà dáadáa. Alágbára tí ò jẹ́ orí ọ̀nà, ẹ wo, alágbára tí ò jẹ́ orí ọ̀nà, ò gbàdúrà. Alágbára tí ò jẹ́ orí ọ̀nà, ní orúkọ Jésù, Olúwa dìde. Rí pàtólì keraba ṣìkàbà. Orúkọ Jésù dáadáa. Ìwọ alágbára tó dìde mú ayé àwọn ọmọ mi, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ alágbára wọlẹ̀ láàárọ̀ yìí, Olúwa gbèdè. Ó yá láàárọ̀ yìí, Olúwa báwí. Ìwọ alágbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ìwọ alágbára tí ń yọ ilé mi lẹ́nu, ìwọ alágbára tí ń yọ ọ̀nà mi lẹ́nu, alágbára tí ń kó mi lógun, rí pàtó làgàbàgàbà, tí ń kó mi ní ìkógun, tí ń gba ẹ̀tọ́ mi sọnù, alágbára tí ń dí ọ̀nà mi sẹ́, alágbára tí ò fẹ́ kí n ṣàṣeyọrí, alágbára tó dó ti ayé mi, ó yá, ó yá, ó yá. Alágbára tó di ẹrù lé mi lórí, ní orúkọ Jésù lónìí, Olúwa dìde nínú agbára. Rí pàtólì kelebo ṣíkàbà. Láàárọ̀ ìmọ̀ sátọ̀ wá, Olúwa gbà mí lọ́wọ́ lágbára yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Rí pòtólẹ́kàbà. Alágbára tí ń bẹnu ayé rẹ lọ́wọ́, lórúkọ Jésù, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Sọ fún Ọlọ́run, gbogbo alágbára tí ń dààmú ọkàn mi, èyí tó jẹ́ kí ọkàn rẹ pòrúurú. Alágbára tí ń dààmú ọkàn mi, alágbára tí ń dààmú iṣẹ́ mi. Ṣùgbọ́n ẹnìkan gbàdúrà, alágbára tó ń jẹ́ kí ọkàn rẹ pòrúurú láti inú ni, ọkàn rẹ, inú rẹ ò dùn. Ẹnìyẹn wà nínú àdúrà, ó mú ọkàn rẹ pòrúurú dáadáa. Orúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́ ṣẹ́gun náà fún mi lónìí. Mú ayọ̀ rẹ fún mi sẹ́. Owó alágbára tó mú ọkàn mi pòrúurú, èyí tí ń bà mí láyọ̀ jẹ́. Alágbára tí ń bà mí láyọ̀ jẹ́. Alágbára tí ń bà mí láyọ̀ jẹ́. Ní orúkọ Jésù lónìí, Olúwa ṣẹ́gun rẹ̀. Mo wá lórúkọ Jésù, Olúwa gbèdè. Alágbára tí ń bà mí láyọ̀ jẹ́, Olúwa gbèdè, Olúwa kọlù. Ìwọ alágbára èyí tí ń yọ ayé mi lẹ́nu, èyí tí ń yọ iṣẹ́ mi lẹ́nu. Má máa ro ẹnikẹ́ni lọ́kàn bó ṣe ń gbàdúrà, ìwọ ṣáà máa sọ tiẹ̀. Orúkọ alágbára náà, Olúwa jọ̀ọ́ wọlé lọ, jọ̀ọ́ wọlé lọ. Ìwọ alágbára tí ń yọ ayé mi lẹ́nu, ìwọ alágbára tí ń dààmú iṣẹ́ mi, ìwọ alágbára tí ń dààmú ọ̀nà mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ó yẹ wọlé lọ. Olúwa kọlù. Alágbára tí ń dààmú ayé àwọn èèyàn yìí, èyí tí ò fẹ́ kán ríṣẹ́ ṣe. Alágbára tí ń dààmú ayé àwọn èèyàn yìí, èyí tí ò fẹ́ káyé wọn lógo. Alágbára tí ò tó ń dààmú ayé àwọn èèyàn yìí, èyí tí ò fẹ́ kán kórè eko délé. Ó yá, ó yá, ó yá. Alágbára náà èyí tó ń fi wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá wọlẹ̀, ó yá wọlẹ̀, ó yá wọlẹ̀. Màsótótó lé agabagaba, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù, ẹ wọlẹ̀. Màsótótó tagaba, màsótótó líka pàtẹ́kẹ́yàbá, ó yá, ó yá. Alágbára ni ọ́ ò bàbá mi. Ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ́sẹ̀. Kí gbogbo yìí mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Alágbára ni ọ́ ò bàbá mi. Ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Alágbára ni ọ́ ò bàbá mi. Kábíyèsí, ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Bàbá, jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ ni Ọlọ́run lórí ayé mi, lórí ayé rẹ sẹ́, kí gbogbo èèyàn mọ̀. Abániṣe ni bàbá àṣeyọrí. Óyá, óyá, óyá o. Alágbára ni ọ́ ò bàbá mi. Ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Á jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ́sẹ̀.
Jésù, ẹnìkan gbàdúrà, ìwọ ọ̀nà là fún mi, ìwọ ọ̀nà là fún ayé mi, ìwọ ọ̀nà là fún mi, ìwọ ọ̀nà là fún ayé mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa, jẹ́ kí ọ̀nà là fún mi, jẹ́ kí ọ̀nà là fún ayé mi. Ìwọ ọ̀nà àṣeyọrí ṣí fún mi lónìí. Ìwọ ọ̀nà ìbùkún ṣí fún ayé mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa, lànà ńlá fún mi lónìí. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ mi mọ́. Lórílẹ̀ tí mo wà yìí, ìwọ ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ mi mọ́. Olúwa, lànà fún mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Ó yá, ìwọ ọ̀nà là. Olúwa, lànà ńlá wájú mi lónìí. Olúwa, lànà ìbùkún ayé mi lónìí. Ọlọ́run, lànà kó gbàdúrà. Kọ́lọ́run kó lànà fún ọ. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ lórílẹ̀‐èdè mọ́. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ẹlẹ́nu iṣẹ́. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ayé àwọn ọmọ rẹ. Ó yá, pé orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Olúwa, lànà ńlá níwájú mi lónìí. Olúwa, lànà ńlá. Olúwa, lànà ìgbéga. Olúwa, lànà àṣeyọrí. Olúwa, lànà ìbùkún. Olúwa, lànà ògo. Ó yá, lànà ẹwà. Ó yá, pé orúkọ Jésù dáadáa sẹ́. Kọ́lọ́run kó lànà fún ọ láwùjọ àwọn èèyàn láyé. Ẹ̀ má lànà fún mi láwùjọ àwọn èèyàn láyé. Ẹ̀ má lànà fún mi. Morúkọ Jésù. Olúwa, lànà mi, ṣílẹ̀kùn ayọ̀ mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Rí poto lè kárábà. Morúkọ Jésù dára. Olúwa, lànà fún mi. Olúwa, lànà àbáyọ fún mi. Ànà àbáyọ ní òpó tí mo wà yìí tọmọtọmọ, là fún mi sẹ́. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Olúwa, lànà àbáyọ ní òpó tí mo wà yìí. Olúwa, là fún mi tọmọtọmọ. Orúkọ Jésù dáadáa. Olúwa, lànà àbáyọ fún mi sẹ́. Tiṣẹ́ tiṣẹ́, tilétilé, lànà àbáyọ fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ àníkọ́ Ọlọ́run kó lànà àbáyọ fún ọ. O gbúdọ̀ tó bá lè já ọdún yìí. Eléyìí ò gbúdọ̀, ìyẹn ò gbúdọ̀ tún kọ̀ntínú mọ́. Ní òpó tí mo wà lónìí, Olúwa, lànà fún mi. Èmi ò mọ̀ tó wá o, ṣùgbọ́n sọ fún Ọlọ́run ipa àìrọ́mọbí yẹn, àìrọ́kọ yẹn, àìníwèé ìgbélùú, àìníṣẹ́, àìnífọ̀kànbalẹ̀, kí èèyàn máa ṣiṣẹ́ kó má lérè. Olúwa, lànà àbáyọ fún mi. Jẹ́ ń bọ́nú ogun, jẹ́ ń bọ́nú eléyìí. Ọlọ́run alààyè, ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí yọ. Ìwọ tó wá fa Sédraki, Mesaki àti Abẹ́gínígò yọ nínú náà tiwọn, Ọlọ́run jọ̀ọ́ fà mí yọ nínú ipò yìí. Eléyìí ò tẹ́ mi lọ́rùn. Olúwa, fà mí yọ tọmọtọmọ. Mo fẹ́ jáde, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó dó ti ayé mi. Olúwa, fà mí yọ lọ́wọ́ ogun tó dó ti iṣẹ́ mi. Olúwa, fà mí yọ. Orúkọ Jésù sẹ́, kọ́lọ́run kó lànà àbáyọ ńlá fún ọ. Ìwọ ọ̀nà àbáyọ, ó yá, ó yá, là fún mi láàárọ̀ yìí. Ìwọ ọ̀nà àṣeyọrí, ó yá, là fún mi láàárọ̀ yìí. Ìwọ ọ̀nà ògo, ó yá, là fún mi láàárọ̀ yìí. Porúkọ Jésù dáadáa. Ọlọ́run tó ṣẹ̀dá mi, ó yá, lànà fún mi. Ìwọ ọ̀nà là fún ayé mi. Àní gbàdúrà mi tó wà sẹ́. Ìwọ ọ̀nà là lórí iṣẹ́ mi. Porúkọ Jésù. Ìwọ ọ̀nà lànà ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó lànà fún ọ. Olúwa, lànà mi. Olúwa, lànà ayọ̀ mi. Olúwa, lànà ìbùkún mi. Olúwa, lànà àṣeyọrí mi. Nínú ọdún yìí ni ẹ̀ má lànà fún mi. Nínú ọdún yìí, Olúwa, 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 lànà fún mi. Ní orúkọ Jésù. Olúwa, lànà fún ayé àwọn èèyàn yìí nínú ipò tán wà. Gbàdúrà ṣe, mo lérò pé ó ń gbàdúrà. Sọ fún Ọlọ́run, lànà fún mi sẹ́ o. Ìwọ ọ̀nà là fún mi. Ìwọ ọ̀nà àṣeyọrí là. Ìwọ ọ̀nà ìbùkún là. Ní orúkọ Jésù. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Lolúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan ń fẹ́ kó gbàdúrà láàárọ̀ yìí. Agbára tó ń claim right lé ẹ lórí, ẹni tó ń claim right lé ẹ lórí yẹn, ẹ filẹ̀ òun lẹ́tọ̀ọ́ lórí ẹ̀ tó sì ń fi àjẹ́ ọ́. Sọ fún Ọlọ́run kọ́lọ́run bẹ́ẹ̀ ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí. Ẹni tó ń claim right lé ẹ lórí pé tiwa ni o, èmi mo ní pa ẹni tó ń claim right lé ẹ lórí yẹn, Ọlọ́run bá mi ṣe, Olúwa já mi gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló ṣẹ̀dá mi, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ náà. Ẹni tó ń lo pa rẹ̀ lórí mi, ẹni tó ń lo agbára rẹ̀ lórí mi, ẹni tó ń lo àṣẹ rẹ̀ lórí mi, Olúwa já mi gbà lọ́wọ́ ẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀.
Ṣebí ìwọ ló ṣẹ̀dá mi sẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ ẹni tó ń lo right lórí ẹ pé ẹ filẹ̀, ẹ má jẹ́ kó ń ṣe rí ní tiẹ̀ o, ẹ má jẹ́ kó ríṣẹ́ yẹn tó dẹ̀ ń sọ pé ẹ̀tọ́ òun ni pé kó mọ òun tó ń sọ ni kó ṣe ẹ̀ lórí ẹ̀. Ẹ má jẹ́ òrọ́ ọmọ bí o. Ohun tó sì ń sọ òótọ́ dẹ̀ ni, òun láṣẹ lórí ẹ̀. Ẹni tó ń claim, ẹni tó lo àṣẹ rẹ̀ lórí mi, Olúwa já mi gbà lọ́wọ́ ẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ẹni náà. Ẹni tó ń lo àṣẹ rẹ̀ lórí ayé mi sẹ́, ẹ o, nǹkan mi ni. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀. Ìwọ tó ṣẹ̀dá mi o, matoria bàbá ṣíkàbà, máa wò mí níranṣẹ́. Latolia bàbá ṣíkàbà, ripotototototo dikaba, ripatolekelebo ṣíkàbà. Óyá óyá óyá, orúkọ Jésù, lọ́wọ́ ẹni tí ń claim right lórí ẹ̀, lọ́wọ́ ẹni tó sọ pé àwọn lòun ní ọ́, pé ẹ filẹ̀, ẹ má bó ṣe ṣe ẹni kẹ́ ẹ filẹ̀, ẹ má jò orí o, òun fẹ́ bẹ́ẹ̀. Orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ipá náà. Olúwa gbà mí lọ́wọ́ agbára náà. Orúkọ Jésù sẹ́, kọ́lọ́run kó gbà ọ́. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, pé orúkọ Jésù. Àní sọ fún Ọlọ́run alààyè pé Ọlọ́run kó gbẹ̀ lọ́wọ́ ipá yẹn o. Ó lọ kó bọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Bàbá gbọ́ nàrà gbogbo mi. Bàbá gbọ́ nàrà gbogbo mi. Bàbá gbọ́ nàrà gbogbo mi. Jáde, bàbá gbọ́ nàrà gbogbo mi. Ó yá, lórúkọ Jésù. Bàbá gbọ́ nàrà lọ́wọ́ ẹni tí ò fẹ́ kó jáde sẹ́. Bàbá gbọ́ nàrà gbogbo mi kó jáde. Bàbá gbọ́, ó yá, lórúkọ Jésù. Bàbá gbọ́ nàrà gbogbo mi kó jáde. Bàbá gbọ́, ó yá ó yá, àì sàkáyàbá. Olódùmarè gbọ́ nàrà gbogbo mi kó jáde. Bàbá gbọ́, ó tó gẹ́ má ṣe dá bàbá ṣíkàbà. Bàbá gbọ́ nàrà gbogbo mi kó jáde. Bàbá gbọ́ nàrà gbogbo mi yọ. Ó di dandan kógo rẹ̀ kó jáde lórí ọmọ. Bàbá gbọ́ nàrà kógo mi yọ. Ó di dandan kógo rẹ̀ kó jáde nínú ẹbí. Gbogbo nàrà kógo mi yọ. Lórílẹ̀‐èdè tó wà iṣẹ́ kó jáde iṣẹ́. Bàbá gbọ́, ó yá, lórúkọ Jésù. Bàbá gbọ́ nàrà kógo mi kó jáde. Bàbá gbọ́ nàrà kógo mi yọ. Ọ̀nà tí ò lè yọ ọ̀tá rẹ mọ́. Àná yàrá ṣíkàyàbà. Bàbá gbọ́ nàrà kógo mi yọ. Ọ̀nà tí ọ̀tá ò lè dí lọ́wọ́ lórúkọ Jésù. Bàbá gbọ́ nàrà kógo mi yọ. Ọ̀nà tí ọ̀tá ò lè ṣe nǹkan kan fúnṣẹ́. Ó yá ó yá. Bàbá gbọ́ nàrà kógo mi yọ. Bàbá gbọ́ nàrà gbogbo ayé mi kó jáde. Bàbá gbọ́ nàrà kógo mi yọ. Orúkọ Jésù, ẹ jẹ́ kí ògo mi jáde lọ́wọ́ agbára tó nípò tì, lọ́wọ́ ipá tó nù ò ní gbà pé ògo yìí tàn. Ẹ pé orúkọ Jésù. Gbóná gbogbo lógo láyé, ìrìn àjò tó rìn lógo, agbára tó gbògo bẹ̀ sọnù, èyí tó wá gbé ọ sínú ipò míì, iṣẹ́ tó ń ṣe lógo, agbára tó gbògo bẹ̀ sọnù, èyí tó gbéṣẹ́ lé ọ lọ́wọ́, rí pàtó gàbàgàbà yá, agbára tó gbògo lé ọkọ dànù, ìjẹ́ pé ẹni tó mú bẹ̀ ló mú yẹn. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run jọ̀ọ́ gba ọ̀nà àrà kí ògo yìí jáde. Ògo ayé mi sẹ́, ó yá tàn jáde lọ́wọ́ agbára tó ń lo àṣẹ rẹ̀ lórí mi, lọ́wọ́ agbára tó ń lo ipá rẹ̀, lọ́wọ́ ohun tó fọwọ́sowọ́pọ̀, lọ́wọ́ ètekéte àtàbákàbá òkùnkùn, lọ́wọ́ ìmọ̀ òkùnkùn ènìyàn. Rí bàdàbàbà ó ṣe káyàbá lónìí lórúkọ Jésù, ẹ má gbọ̀nà àrà sẹ́, ògo ayé mi jáde ta. Ẹ pọ orúkọ Jésù.
Ògo iṣẹ́ mi jáde ta. Ó yá, ó yá, ó yá, ó yá. Ògo ayé àwọn ọmọ mi jáde ta. Ògo àṣeyọrí mi jáde síta. Olúwa gbọ̀nàrà ṣe léyìí. Ṣe bàbá, ṣe orúkọ Jésù. Olúwa gbọ̀nàrà. Ó yá, ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. And also those on the line, maybe mi ò lérò pé bóyá màá lè wà ní aago 2 yẹn, because aago ìrọ̀lẹ́ the program, so I want to be there on time. So I'm still thinking for those that are not here or those in America, I'm still looking at how it's gonna work tomorrow because I 2 in the evening. So maybe, but if you're in the area, it's better for you to come at the area. To come, kọ́lọ́run kó bẹ́ẹ̀ pàdé. Ohun tó Olúwa sọ fún mi pé òun á ṣe ìyanu ayé àwọn èèyàn, kò sẹ́ni tó gbógun dé yẹn tó wọn á gbógun yẹn lọ. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run jọ̀ọ́, Olúwa gbọ̀nà àmúlé mi lọ́wọ́ ohun tí mò ń wá, èyí tí ayé ò fẹ́ jẹ́ ń rí. Olúwa gbọ̀nà àrà wá fún mi ohun tí mò ń wá, èyí tí ò fẹ́ jẹ́ ayé ò fẹ́ kí n rí. Orúkọ Jésù dáadáa. Olúwa gbọ̀nà àrà múlé mi lọ́wọ́ ohun tí mò ń wá, èyí tí ayé ò fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà múlé mi lọ́wọ́, kó ṣílẹ̀kùn àṣeyọrí mi sẹ́. Àkókò tí tó jẹ́ ń bọ́ lọ́wọ́ ipò ẹrú yìí. Àkókò tí tó jẹ́ orúkọ Jésù jẹ́ kí n bọ́ lọ́wọ́ ipò yìí. Gbogbo agbára tó ní kí n bẹ̀ ní kí n wà. Gbogbo ohun tó ní pé kí n tẹ̀síwájú nínú ìyà. Ó yá, ó yá, ó yá. Olúwa ṣẹ́ lógun fún mi láàárọ̀ yìí. Olúwa gbọ̀nà àrà ṣe tèmi, kó yà mí lẹ́nu. Olúwa gbọ̀nà àrà ṣe tèmi, kó múre lé mi lọ́wọ́. Olúwa gbọ̀nà àrà ṣe tèmi, kó fún mi lọ́nà àbáyọ mi. Ọmọ náà lanu kó gbàdúrà sẹ́. Olúwa gbọ̀nà àrà, ọ̀nà àrà ni kó gbà kó ṣe tèmi. Ọ̀nà àrà ni kó gbà kó yanjú ọ̀rọ̀ mi. Ọ̀nà àrà ni kó gbà kó dá mi láre. Rípotótó kayaba. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà, Olúwa gbọ̀nà àrà kó palẹ̀ wọn mọ́. Àwọn tó dó síwájú ọ̀nà ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ẹ má jò ó le fún mi. Ẹ má jò ó nira fún mi. Gbàmí àdé nǹkan kan nǹkan kan á fẹ́ ṣe. Bó ṣe ń tiraka, ayé ò ní jẹ́ ó ṣe. Tàbí ohun tó yí ká, á wá dàbí ògiri téèyàn ò lè kọjá ń bẹ̀. A máa gbégbèsè. Ẹ̀ tí rẹ̀ ti ń gbégbèsè lórí nǹkan kan fún nǹkan for many years. A máa gbégbèsè, a máa tiraka. Ẹlòmíì á dẹ̀ gbégbèsè, kí ni yẹn? Kí ni tọ́jọ́ ń jẹ tán, kí ni yẹn? Á dẹ̀ rí tiẹ̀ lọ́wọ́ kan, á rí tiẹ̀ mú. Orúkọ Jésù, gbogbo tó dó síwájú ọ̀nà mi lónìí, Ọlọ́run palẹ̀ rẹ̀ mọ́. Ohun tó dó síwájú ọ̀nà mi tó fẹ́ sọ mí di aláìmọ́ṣe. Ohun tó fẹ́ dó síwájú ọ̀nà mi tó fẹ́ mú tèmi yàtọ̀ láyé. Àti ẹ̀ má yàtọ̀, ó mà ní ìdàdúrà ni. Ẹ lọ, ẹ bá ń gbàdúrà fún, ẹ bá ń bẹ orí rẹ̀. Ohun tó fẹ́ kó tèmi yàtọ̀ láyé láàárín ẹbí, èyí tó fẹ́ mú tèmi yàtọ̀. Gbogbo èèyàn lọ́kọ, gbogbo èèyàn lọ́mọ, gbogbo èèyàn níṣẹ́ gbọ̀n níwèé gbèlú. Gbogbo agbára tó fẹ́ sọ mí, tó fẹ́ mú tèmi yàtọ̀. Gbogbo agbára tó ń fi ayé mi ṣe yẹ̀yẹ́. Gbogbo agbára talk of the town. Gbogbo agbára tó ń fi ayé mi ṣe talk of the town. Sísítà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ àti jáde síta. Ó wá ti wá dìtìjú ta etí wò lẹ́ mọ́jẹ́ mọ́jẹ́ ṣáà. Orúkọ Jésù, agbára tí ń ṣe yẹ̀yẹ́ ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa kọlù nínú agbára. Nínú ìbínú rẹ̀ dìde. Rí pàtótólíabábó ṣìkàyàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Nínú ìbínú Olúwa kọ́lọ́run kó dìde sí ogun náà. Ó Masaira Maluya pori kaliaba. Ó porúkọ Jésù. Nínú ìbínú rẹ̀, Olúwa dé mọ́ ogun náà láàárọ̀ yìí. Ó yá, ó yá, ṣẹ́ ogun náà fún mi. Ogun tó sọ mí dà láìmọ̀ṣe. Ogun tó fẹ́ kí n ríre gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti ṣe àpéyà yẹn ò bá máa ṣe. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa, ó ṣàṣà fún mi. Óyá, óyá o. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ O Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa ó gbàsà fún mi. Óyá óyá o, dìde Olúwa ó ṣàṣà fún mi. Bàbá mi má dìde Olúwa ó ṣà lórúkọ Jésù. Ai màsíyàbà, óyá óyá, dìde Olúwa ó ṣà ó kó ṣàṣà fún ayé rẹ. Dìde Olúwa ó ṣà lórí ọmọọṣẹ́ bàbá mi má dìde Olúwa ó gbogbo agbára tí ń yọ ayé mi lẹ́nu. Dìde Olúwa ó ṣà gbogbo agbára tí ń yọṣẹ́ mi lẹ́nu. Dìde Olúwa ó ṣà fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa dìde lọ́wọ́ agbára tó gbógun tì mí. Ẹnìkan bẹ́ẹ̀ pé wọ́n fi nẹ́ẹ̀tì wé, ẹ̀gbọ́n ẹ̀mọ́ nẹ́ẹ̀tì bẹ́ẹ̀ wọ́n fi wé wọ́n agbára tó fi nǹkan tó da nǹkan bó ògo rẹ̀. Ọlọ́run ṣẹ́gun fún mi. Olúwa dìde, jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Olúwa jẹ́ kí ohun tí mò ń wá kó bọ́ sí. Kí lọ́lọ́run ò lè ṣe? Ọlọ́run ló ní ọkàn bá ẹni tó sọ pé no fún ẹ yẹn. Ọlọ́run ló lọ́kàn ẹ. Ọlọ́run ló lọ́kàn ọba lọ́wọ́. Ibi tó bá darí ẹ̀ sí ni. Kò sẹ́ni tó Ọlọ́run bá ní kán fún ẹ. Kò sẹ́ni tó, kò sí bàbá ẹni tó yẹrẹ ẹ̀ wò. Kò sẹ́ni tó wò wò. Ọ̀run ti sọ̀rọ̀ jáde. Tọ́lọ́run bá sọ̀rọ̀ jáde kò sí ni. Kọ́lọ́run kó sọ̀rọ̀ jáde nítorí ọ̀rọ̀ ẹ láàárọ̀ yìí. Olúwa dìde gbẹ̀tọ́ mi fún mi. Agbára tó fọwọ́ da ọwọ́ bo ògo ayé mi. Gbogbo agbára tó yí ògo ayé mi má ṣọ. Ní orúkọ gbogbo agbára tó fi nẹ́ẹ̀tì bo àṣeyọrí mi. Olúwa dìde ṣí àṣà fún mi láàárọ̀ yìí. Olúwa dìde jẹ́ ìrànlọ́wọ́ fún mi láàárọ̀ yìí. Jẹ́ kí n mọ̀ pé ogun ayé mi ṣẹ́. Ṣẹ́ ogun ayé mi. Ṣẹ́ ogun àìníṣẹ́. Ṣẹ́ ogun àìrọ́kọ. Ṣẹ́ ogun àìrọ́mọ. Àìláṣeyọrí nínú ayé mi láàárọ̀ yìí. Ọmọ náà lanu kó gbàdúrà. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Ṣẹ́ ogun ayé mi láàárọ̀ yìí kí ọ̀nà là fún mi. Ṣẹ́ ogun ayé mi láàárọ̀ yìí kí n ṣàṣeyọrí. Ṣẹ́ ogun tó ń dá mi dúró ní orúkọ Jésù. Ṣẹ́ ogun tí ń dènà mi ní orúkọ Jésù. Ṣẹ́ ogun náà níwájú mi. Ogun tó fẹ́ kí n láyọ̀, ogun tó fẹ́ kí n níbùjókòó, ogun tó fẹ́ kí n ṣàṣeyọrí, ogun tó fẹ́ kí n ríre mú. Ó yá ṣẹ́ ogun ayé mi. Ó yá gbàdúrà. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, ṣẹ́ ogun ayé mi, ṣẹ́ ogun lé ọkọ, ṣẹ́ ogun ayé mi láàárọ̀ yìí. Olúwa ṣẹ́. Lánàá kó gbàdúrà kí Ọlọ́run kó ṣẹ́ ogun rẹ fún ọ. Olúwa ṣẹ́ ogun mi fún mi. Olúwa ṣẹ́ ogun ayé mi fún mi. Olúwa ṣẹ́ ogun ayé mi fún mi. Ogun tí ò jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà, ogun tí ò jẹ́ rán láàánú ní orúkọ Jésù. Ogun tí ò jẹ́ kí n rólóore. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ogun ayé àwọn èèyàn yìí láàárọ̀ yìí. Gbé ogun ayé wọn mì. Gbé àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe, gbogbo èèyàn kéèyàn tó ní kò ní ṣeé ṣe, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ láàárọ̀ yìí. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, ẹ filẹ̀, kò ní ṣeé ṣe. Ọlọ́run bá mi ṣe wọ́n mọ́ṣẹ́. Ìwọ tó ṣe Fáráò mọ́ṣẹ́, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ fún mi. Gbogbo agbára kágbára náà èyí tó ní kò ní ṣeé ṣe, gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe nínú ayé mi, gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe nínú ayé àwọn ọmọ mi, Olúwa bá mi ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Olúwa bá mi ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Olúwa bá mi ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Ẹ̀ má bá mi ṣe wọ́n mọ́ṣẹ́ ni o. Ní orúkọ Jésù, kí n fi ọ̀tá mi ṣàtẹ̀gùn. Orúkọ Jésù dáadáa. Ó dọ̀ kọ́ ọ̀tá rẹ̀ jàpótí, kó jàpótí fún ọ kó fi ṣàtẹ̀gùn. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe, gbogbo ipá òkùnkùn tó ní kò ní ṣeé ṣe, Ọlọ́run bá mi ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ fún mi láàárọ̀ yìí. Ìwọ ọ̀nà mi là. Olúwa ṣe wọ́n fún mi, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ láàárọ̀ yìí. Ìwọ lẹ̀kùn mi ṣí. Gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe lórí ayé mi, ẹ̀ má bá mi ṣe wọ́n mọ́ṣẹ́. Ọmọlọ́run lànà kó lànà kó gbàdúrà. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ láàárọ̀ yìí. Gbogbo agbára kágbára, gbogbo pákípápá, gbogbo ètekéte, gbogbo àbá òkùnkùn, gbogbo ìmọ̀ òkùnkùn sẹ́ tó ní kò ní ṣeé ṣe lórí ayé mi, ẹ̀ má bá mi ṣe wọ́n mọ́ṣẹ́ o. Ní orúkọ Jésù, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́.
Ṣe mọ́ṣẹ́, ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹni tí ń dí mi lọ́wọ́, orúkọ Jésù, ẹ ti ń dènà ayé àwọn èèyàn yìí, ẹ má bá mi ṣe mọ́ṣẹ́. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, ẹ dìde nínú agbára, ẹ na idà yín jáde, ó yẹ ṣe wọ́n mọ́ṣẹ́. Wọ́n kò tó làlíàdà. Ẹni tó ní kò ní ṣe é ṣe lórí ayé wọn sẹ́, ẹni tó ní kò ní ṣe é ṣe, èyí tí ń dààmú wọn, ẹni tó ní kò ní ṣe é ṣe, ní orúkọ Jésù, rí bàdólè àbá sọ́tòlè kàpáyàbọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo kò gbàdúrà dáadáa. Ọlọ́run jọ̀ọ́, dìde mọ́ ẹni tí dìde mọ́ ayé mi. Ẹnìkan bá mi jọ kan, Olúwa sọ fún mi pé tẹ́ni yóò bá múra rárá, nínú ipò tí ó wà ní ó wà o. Lóòótọ́, gbàdúrà kí tó ń wá yẹn kò lè ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, bí nǹkan tó ń wá yẹn kò lè ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, bí agbára kan dúró ti ẹni yìí. Lóòótọ́, wọ́n sì dáwọ́lé kínní, àfi tọ́lọ́run bá gbà lónìí. Ọlọ́run mọ gbogbo. Ó ní kíní yẹn kò lè bọ́ sí i nítorí pé kíni? Mo ní kíni ìdí? Nítorí agbára tó dó ti ẹni yẹn ga, pé kò lè bọ́ sí i. Lóòótọ́, gbogbo ẹ̀ náà sì bọ́ sí, gbogbo ẹ̀ náà kẹ́yìn wọ́n ṣe gbogbo ẹ̀, pàbó náà mà bọ́ sí o, torí agbára tó dó tì í, torí agbára tó dó tì í. Orúkọ Jésù sẹ́, gbogbo agbára tó ní kò ní ṣe ṣe, every power that is saying that it's not going to be possible, my sister, so I interpret for you. Every power, if you are there, let me know. Every power that is saying it's not going to be possible, gbogbo agbára tó ní kò ní ṣe é ṣe fún mi, gbogbo agbára tó ní kò ní ṣe é ṣe nítorí ayé mi, gbogbo agbára tó ní kò ní ṣe é ṣe, gbogbo ohun tó ní kò ní ṣe é ṣe ní ọ̀nà mi, gbogbo agbára kágbára tó ní kò ní ṣe é ṣe, gbogbo ìpákípá, gbogbo agbára ètekéte àbá òkùnkùn tó ní kò ní ṣe é ṣe lórí ayé mi, gbogbo agbára tó wò mí sùsùn tó ní kò ní bọ́ sí. Every power saying that it's not going to be possible, tí yóò bá sì múná dáadáa. Lóòótọ́, arákùnrin, ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀, Olúwa ní kíní yẹn kò lè ṣe. Mo ní kíní ìdí? Ó ní ẹni tó dó ti ẹni yẹn lágbára. Kò yẹ pé òun ò lè ṣe, ṣùgbọ́n nǹkan tó dó tì í, ohun tó dó tì í, ohun tó dó tì í. Lóòótọ́, wọ́n sì dáwọ́lé, wọ́n ṣe gbogbo ẹ̀ bọ́ọ̀lẹ̀ ni. Ẹ pọ̀rúkọ Jésù rí pàtàlíàbà. Òye bu agbá tó dó ti ayé mi o, ó yẹ wọlé lọ. Olúwa gbèdè lónìí. Rí pàtó gabagaba. Olúwa bá mi ṣe mọ́ṣẹ́. Rí pọ́tólì kapalẹ́bọ̀ síkàbà. Ẹ má ṣe mọ́ṣẹ́ fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, Olúwa ṣe mọ́ṣẹ́. Rí bàbá bọ̀ síkàbàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dára. Olúwa ṣe mọ́ṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbèdè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbèdè. Ohun tó dó ti ayé mi, ipá tó dó ti ayé mi, ohun tó dó tì mí, tó dó ti ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ní orúkọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo rí ọmọ kékeré kan. Ọmọ kékeré ni, ọmọ kékeré rèé, ọmọ kékeré ni. Ṣùgbọ́n ọmọ yìí, ọmọ kékeré yìí kò ń ṣe ọmọ kékeré. Ọmọ yìí ti dàgbà, ṣùgbọ́n ọmọ kékeré mò ń wò yìí, ọmọ kékeré mò ń wò yìí. Lọ́dún ọ̀run, ọmọ kékeré, mo rí pé wọ́n gba aṣọ lára ọmọ kékeré yẹn. Ọmọ kékeré ni, ọmọ kékeré ń rìn, kò lè ju bí báyìí. Ọmọ yìí kò lè ju báyìí lọ. Àwọn àwọ̀ èjì ẹ̀, ẹni yóò lè ju bí 4, bí 4. Ọmọ kékeré ni, ó kò ní ṣe bí ọmọ tí ò lè rìn, ó rìn. Ṣùgbọ́n ohun tí mo rí pé wọ́n gba aṣọ lára ọmọ yẹn, wọ́n bọ́ aṣọ ẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá aṣọ tí mò ń wò yìí kì í ṣe ọmọ kékeré mọ́. Ẹni yìí ò ṣe ọmọ kékeré mọ́. Ṣùgbọ́n ọmọ yìí, wọ́n gba aṣọ lára ẹ̀, wọ́n gba aṣọ lára ẹ̀. Ọmọ kékeré ni, bí ọkùnrin ni, ọkùnrin lélẹ̀. Wọ́n gba aṣọ lára ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá ògo padà. Mo rí pé wọ́n bọ́ṣọ lára ẹ̀, wọ́n bọ́ṣọ ní kékeré ẹ̀, wọ́n ti bọ́. Olúwa dá ògo padà. Ẹ̀ má dá ògo padà, dá ògo padà. Olúwa dá padà ohun tí ayé bọ́ lọ́rùn mi, ní orúkọ yìí tó já mi sí wòwò láyé, tó mú ayé mi rin wòwò. Olúwa dá padà.
Rí pàtọ́lìàbà ṣìkàbà. Láàárọ̀ Ọlọ́run yóò ṣẹ́gun fún ọ. Olúwa dá ògo padà. Gbogbo agbára tó ní kí ayé mi máa rìn wòwò, kó máa rìn wòwò. That you be walking nakedly. Ripatoliaba sikayaba. Ripatolekapayaba yá. Rọpẹkẹlẹba. Olúwa dá ògo padà. Orúkọ Jésù dáadáa. Ẹ má dá ògo padà. Mosode batolike rabatea. Porúkọ Jésù. Òyà òyà òyà. Porúkọ Jésù. Gbogbo agbára tó ní kí ayé máa káyé ẹ bó ṣe kó máa rìn wòwò, kó máa rìn wòwò, kó máa rìn wòwò. Ní orúkọ Jésù, dá ògo padà. Ó yá, dá padà, dá padà, dá padà, dá padà. Orúkọ Jésù rà. Ẹ̀yin ogun rẹ délé padà láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Rípatólè kapaliaba rópetólè kaba. Gbogbo agbára tó ti gba ògo sọnù, ètò wa ń rìn wòwò látijọ́ yìí, ní orúkọ Jésù, Olúwa dá padà. Orúkọ the Lord should return back to you. Ripotolikabayaba ripotolikabagaba. Olúwa dá ògo padà. Orúkọ Jésù dáadáa. Ẹ̀ má dá padà, dá padà, dá ògo padà. Orúkọ Jésù, Olúwa dá padà, dá ògo padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo pa ní àṣẹ lónìí kọ́lọ́run kó dá ògo padà. The Lord should return back to you. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Orúkọ Jésù, Olúwa dá ògo padà. Fáṣọ àṣírí lábò mi, má jẹ́ rìn wòwò ayé mọ́. Ẹ o, that Lord should cover you and cover you with glory. That every part that have naked your life, that have naked your life. Ọ̀pọ̀lọpọ̀ ó ń rìn, ọ̀pọ̀lọpọ̀ kó máa gbàdúrà kọ́lọ́run ṣe ọ lójú gbà míì. Ọlọ́run bá ṣí mi lójú jẹ́ n lè rí nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ kan ń gbàdúrà ní o. Ohun tó ń jà ọ̀pọ̀lọpọ̀ lógún ọgọ́ ò tiẹ̀ mọ́. Ọ̀tá kan máa rẹ́rìn-ín, ọmọ nǹkan tó ń sọ ẹ fílẹ̀ jọ. Wọ́n tọ́lọ́run bá ṣe ọ lójú tó máa tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ, tó wá dojú àdúrà kó bẹ̀, tó gbéná lé, iná ó dùn. Wọ́n rẹ̀ kó máa gbàdúrà kọ́lọ́run kó ṣe ọ lójú. Olúwa ṣí mi lójú jẹ́ n lè ríran. Ṣí mi lójú, ṣí mi létí ẹ̀mí jẹ́ n lè gbọ́. Kò jẹ́ lọ kiri kọ́ lèèyàn fi ń rí. Orí ọ̀fẹ́ lèèyàn fi ń rí gbà. Hallelujah. Tọ́lọ́run bá ṣe ọ lójú tó rí ogun ayé ẹ, tó wá bẹ̀ sí gbàdúrà, á ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ nǹkan tí kò mọ ibi tó tiẹ̀, kò mọ ibi tó gún ti wá. Kò tiẹ̀ mọ ibi tó gún ti wá pé níbo lógún ti wá, kò tiẹ̀ mọ̀. Some people don't know what they are going through. They don't know what is going on. Just know that something is happening in their life. I just don't know. I just don't know. Ebo. I just don't know. Oh, ma. I just know something is going on in my life, but I can't pinpoint it. Mo ṣáà mọ̀ pé nǹkan ṣe mí. I can't say it is what it is. Mi ì lọ pé nǹkan nìyí. O ṣáà mọ̀ pé òun ṣe ayé ò jẹ́ ó gbà fún ọ. Ẹ porúkọ Jésù. Olúwa dáṣọ àṣírí bò mí. Ẹni tó ń rìn wòwò, wọ́n ti gbògo lọ. Báwo ni wọ́n ti gbògo? Olúwa dáṣọ àṣírí bò mí, dá ògo padà fún mi.
Ẹ má dáṣọ àṣírí bò mí. Dá ògo padà sórí ayé mi. Don't let me walk naked anymore. Cover me with glory. Fi ògo bò mí o. Ẹ̀yin ogun ọ̀run, fi ògo bò ayé mi. Ẹ má jẹ́ rìn ìhòhò láyé. Ẹ má jẹ́ rìn ìhòhò lórí iṣẹ́. Ẹ má jẹ́ rìn ìhòhò. Orúkọ Jésù dáadáa. Olúwa daṣọ àṣírí bò ayé mi. Dókòtà yàdàbà bó sàkàyàbà. The Lord should cover your nakedness. We cover your nakedness with glory. Lánàá kó gbàdúrà sẹ́. Ẹ má jẹ́ rìn ìhòhò ayé. Ẹ porúkọ Jésù dáadáa. Ai màtálì pàórí sáyà. Ẹ má jẹ́ rìn ìhòhò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ má jẹ́ rìn ìhòhò. Olódùmarè, má jẹ́ rìn ìhòhò. Olódùmarè, má jẹ́ rìn ìhòhò. Cover me with glory. Ní orúkọ Jésù. Gbogbo tí ayé ti gbà lọ́nà ayé mi. Gbogbo tí ayé ti gbà lórí iṣẹ́ mi. Gbogbo tí ayé ti gbà lọ́nà ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Olúwa dá padà. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Olúwa dá padà. Dá ògo padà fún mi. Arákùnrin kan wà níjọ́ kan. Olúwa fi hàn mí pé nǹkan tí ó ṣẹlẹ̀ sí rèé. Wọ́n tó sọ pé Ọlọ́run ò sí, Ọlọ́run wà o. Wọ́n tó bá sọ pé Ọlọ́run ò sí, pé Ọlọ́run yìí ó wà. Pé arákùnrin yìí, pé nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí rèé. Lóòótọ́, pé nǹkan ara pé nǹkan yìí, nǹkan tó máa ṣẹlẹ̀ sí rèé. Láì mú nǹkan kan kúrò ńbẹ̀. Bó ṣe rí fún nìyẹn o. Bó ṣe rí gẹ́lẹ́ gẹ́lẹ́, kò tiẹ̀ sí yàtọ̀. Bó ṣe rí. Mi ì sọ fún o. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀, orúkọ Jésù, Olúwa bà pinnu ọ̀tá jẹ́ lórí ayé mi. Ọlọ́run bàjẹ́ o. Yóò bàjẹ́. The Lord should destroy the plans of enemy. The plans of enemy for you not to prosper. O tún jí láàárọ̀ ìṣẹ́. Gbogbo tó ń bà ẹ́ láyọ̀ jẹ́ yẹn. Kọ́lọ́run kó mú kúrò. Whatever thing that is disturbing your joy. Whatever thing that not give you that joy. Gbogbo agbára tí ń bà mí láyọ̀ jẹ́. Gbogbo agbára tó bọ́ ayé mi sí wòwò. Mo fẹ́ kó gbàdúrà. Gbogbo agbára tó bọ́ ayé mi sí wòwò. O lè máa lọ bí iṣẹ́, o lè máa ṣe, o lè wà lórílẹ̀‐èdè, o lè wà lọ èbó, o lè wà London. Kíbi tó bá wà. Gbogbo agbára tó bọ́ sí wòwò. Kíríàbà sílàbà. Olúwa dáṣọ ògo bò mí. Cover me with glory. Let it return to me. He said he will restore back to you. He said that he will restore. Ó ní òun ó dá padà fún ọ. He will restore the years. Ikalababa wo shikayaba. Ripotolekeleboko polara. Orúkọ Jésù, Olúwa dá ògo padà. Ẹ̀ má dá padà. Orúkọ Jésù, Olúwa dá padà. Dá padà, dá padà, dá padà. Let's go restore this morning. He can do it. If you believe him for it. If you trust him for it. He can do it. Ó yá, ó yá, bàbá mi máa jà fún mi, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá o. Jà, jà, jà fún mi o. Olódùmarè, jà fún mi, jà, jà, jà fún mi o. Lọ́wọ́ elénìní ayé. Jà, jà, jà fún mi o. Lọ́wọ́ ogun àmúbọ́. Jà, jà, jà fún mi o. Ọlọ́run, jà fún ayé mi o. Jà, jà, jà fún mi o. Ó yá, kó jà lórí iṣẹ́ rẹ o. Jà. Ó yá, lórúkọ Jésù. Àìnáyà síkàyà bàbá. Ó yá, jà fún ayé mi iṣẹ́. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, lórúkọ Jésù. Jà, jà, jà fún mi o. Olódùmarè, jà fún àwọn mi. Jà, jà, jà fún mi o. Bàbá mi má jà fún mi, jà, jà, jà fún mi o. Ọlọ́run, jà fún ayé mi sẹ́. Jà, jà, jà fún mi o. Ó yá, kó jà fún ayé rẹ o. Jà, jà, jà fún mi o. Kó dá ògo ayé rẹ padà. Jà, jà, jà fún mi o. Kó dá iṣẹ́ rẹ padà. Jà, jà, jà fún mi o. Olódùmarè, jà fún ayé mi o. Jà, jà, jà. Ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Ẹnìkan wà ní àdúrà yìí.
Bó ṣe ń gbọ́ àdúrà, orí TV ló ti ń gbọ́. O gbọ́ àdúrà tí mo ń sọ orí TV, wo TV yẹn dáadáa. TV yẹn ló shoot kìíní yẹn sí ló ti ń gbọ́. Ẹnìkan wà nínú àdúrà yìí. Àdúrà tó ń gbọ́ ẹ láàárọ̀ yìí, the prayer, o gbọ́ lórí cellphone, o gbọ́ lórí orí TV yẹn ló ti ń gbọ́ àdúrà yẹn. Mo gbàdúrà lórúkọ Jésù kọlọ́run kò fọwọ́ kàn ọ́. Mo gbàdúrà kọlọ́run kò fọwọ́ kàn ọ́. Mo gbàdúrà kọlọ́run kò wọnú ilé yẹn wá, kí ẹ̀mí Ọlọ́run kó sì jọba níbẹ̀. Mo gbàdúrà kí Ọlọ́run kó fọwọ́ kàn ọ́, kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ilé yẹn wá, kí ẹ̀mí Ọlọ́run kó jọba nínú ilé yẹn. Ní tó wà ní pàtàkì ni pé ilé ẹ yẹn, kí ẹ̀mí Ọlọ́run kó wọbẹ̀ lọ, kí Ọlọ́run kó sì jọba níbẹ̀. Mo gbàdúrà kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ilé yẹn lọ. Mi sọ pé bóyá òun gbọ́ tó òun bó ṣe ń wò mí, òun wò ń bẹ̀ ni. Ẹ̀mí Ọlọ́run kó jọba níbẹ̀, kó sì wọnú ilé yẹn lọ, kí Ọlọ́run kó ra ọ padà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, láàárọ̀ yìí, ẹ gbogbo ohun tí mo gbé wá síwájú rẹ jọ̀ọ́ níyanjú. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé Ọlọ́run mi ò, jẹ́ kí gbogbo ohun tí mo gbé wá síwájú rẹ láàárọ̀ yìí jẹ́ ó ní ìyanjú. Tell God everything that you brought before him today, that the Lord this morning, the Lord should settle it. Ọlọ́run, jẹ́ kí gbogbo ohun tí mo gbé wá síwájú rẹ láàárọ̀ yìí jẹ́ ó ní ìyanjú. Olúwa, gbogbo ohun tí mo gbé wá síwájú rẹ láàárọ̀ yìí, ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ ọkọ ni, ìwé ìgbélùú, Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí gbogbo ohun táwọn èèyàn gbé wá síwájú rẹ lónìí, Olúwa fẹ́ ṣèyanu ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí gbogbo ohun tán gbé wá síwájú Ọlọ́run lónìí jẹ́ ó ní ìyanjú. The Lord should settle it. The Lord should settle that case. Ropatoli keraba oshakayaba. The Lord should settle everything that you brought before the Lord this morning. That the Lord should settle it. Gbogbo tó gbé wá síwájú Olúwa jẹ́ ó ní ìyanjú. Olúwa jẹ́ orúkọ Jésù dédé ìrànlọ́wọ́. Olúwa jẹ́ kó ní ìyanjú. Gbogbo tí àwọn èèyàn gbé wá síwájú rẹ láàárọ̀ yìí, ẹ̀mọ́ jẹ́ ó ní ìyanjú. Olúwa dìde ìrànlọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Jẹ́ ó ní ìyanjú. The Lord should settle it. I don't know what it is, but the Lord Jehovah God settle it for you. Gbogbo tó gbé wá síwájú ìwọ Ọlọ́run, ṣèbí wọ́n ló fẹ́ ṣiṣẹ́. Àwọn èèyàn máa ti dé o. Ní orúkọ Jésù, àwọn èèyàn ti dé. Ní orúkọ Jésù, àwọn èèyàn ti dé. They are here, oh God. Ọlọ́run tó fẹ́ ṣiṣẹ́ rípa tó lágàbàyà. Ìwọ tó ní iṣẹ́ agbára lọ́wọ́. Ọlọ́run, ìwọ ló fẹ́ ṣiṣẹ́ yìí. You are the one that want to do this. Àwọn èèyàn wá tó wá dé o. Wọ́n ti dé, ìwọ ló níṣẹ́. Ní orúkọ Jésù, gbogbo tó gbé wá síwájú rẹ láàárọ̀ yìí, ẹ̀mọ́ jọ̀ọ́ ní ìyanjú. Gbogbo tó sọ jọ̀ọ́ ní ìyanjú. Lord, settle them, O God. Lord, settle them, O God. Gbogbo tí ayé àwọn èèyàn yìí ń fẹ́, Olúwa ṣe fún wọn. Gbogbo tí ọ̀nà wọn fẹ́, Olúwa dá wọn lóhùn. Ṣí ilẹ̀kùn ńlá fún wọn. Ní orúkọ Jésù, gbogbo tó gbé wá síwájú, èmi ò mọ̀. Ó mọ̀ ibi tí gbogbo wọn wà. Ó sì máa kọ olúkálùkù. Rí bàdí àbá ṣáìdà. Wáìlì pàórí pàórí ṣáìdà. Ìwọ tó rán mi níṣẹ́ o. Àwọn èèyàn mọ̀ ti dé. Ní orúkọ Jésù, ó yá yanjú ọ̀rọ̀ wọn. Ó yá yanjú ọ̀rọ̀ ayé wọn. Yanjú ọ̀rọ̀ wọn. Ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ wọn. That Lord should settle you this morning. Everything that you brought before the Lord, let God settle it this morning. May you see the hand of God. May you see the power of God. Kó rí ìyanu Ọlọ́run. Kó rí agbára Ọlọ́run. Kó rí ògo Ọlọ́run. Kó sì rí ẹwà Ọlọ́run. Kó rí ìbùkún Ọlọ́run. Ní orúkọ Jésù, ìwọ tí ayé ti já sí wòwò, tó ń rìn wòwò látijọ́ yìí, ní orúkọ Jésù, mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ yìí. Ìwọ tí ayé ti já sí wòwò, èyí tó ń rìn ní wòwò látijọ́ yìí, ní orúkọ Jésù, ogun ọ̀run kò daṣọ bò ọ́. Ní orúkọ Jésù, ká daṣọ rẹ padà. Ó yá, ọba tó dá ti Joseph padà fún òun tó kọ́ gbà lọ́rùn Joseph, ìkíní aṣọ ẹ̀, òun tó kọ́ gbà lọ́rùn ẹ̀, ó láṣọ ẹ̀. Ìgbà tó máa sọ di ẹni ńlá, aṣọ ẹ̀ náà túbọ̀. Aṣọ wà very important o. Nǹkan tó ń gbà aṣọ sọ́rùn Jésù ọgán, gbàtọ́ Ọlọ́run yẹ gbẹ́gbẹ́ Ádámù àti Éfà, wọ́n rìn wòwò. Òun pa kíní yóò dá o, kíní yóò dá o, ẹ má jẹ́ rìn wòwò. Òun gan òun the first designer ló design aṣọ fún wọn pa kò ní dá kán rìn wòwò, kò ní dá, ló mú aṣọ bò wọ́n. So aṣọ máa ní kó gbàdúrà pé faṣọ gbàdúrà, nǹkan gidi ni.
Ta ló tó bẹ́ẹ̀ tí tó bẹ́ẹ̀ pé "I want to do fashion"? Àwọn míì wọ́n ti ń ṣe fashion tó jù yẹn lọ, ṣùgbọ́n bó ṣe fashion, ayé ń pè pé nǹkan rọ́ lù ú, pé nǹkan rọ́ lù ú. Ẹni tó ṣe fashion, tó pé fashion tó ṣe ara lẹ̀, ayé òwò pẹ̀lú àbí nǹkan rọ́ lu eléyìí ni, orí eléyìí ò pé. Bẹ́ẹ̀ ni ẹ̀ ń bá fashion dé gbogbo orí ògo ni. You are covering the image ọ̀n tí Ọlọ́run dá, ó fògo bù ọ́. Mo wá gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo agbágbá tó bọ́ sí òwò lóòótọ́, òun wọṣọ lójoojúmọ́, ó ti rán lè tó dáa rí pàtọ́lìà pàóríkàlíà. Mo gbàgbà tó jọ sí òwò, ètò ní kó máa rìn wòwò ní orúkọ Jésù, tó ń dàgbà ní wòwò. Ó yá, ó yá, kọ́lọ́run kó daṣọ ògo bò ọ́ láàárọ̀ yìí, kọ́lọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú, ọ̀rọ̀ ayé rẹ kó ní ìyanjú, ọ̀rọ̀ iṣẹ́ rẹ kó ní ìyanjú ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé rẹ kó ní ìyanjú. The Lord should settle you. The Lord should favour you. The Lord should bless you ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ò ní dààmú mọ́. Ìdààmú rẹ kó dópin, kó dópin, kó dópin, kó dópin, kó dópin, kó dópin. K'Olúwa kó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tó kò tó rí àkàpàyàbà, ohun tí ó múnú rẹ dùn, èyí tí ó mú ayọ̀ rẹ kún. It would make sense to you. Kò sí nǹkan tí yẹn sọ lẹ́nìí. When you are in the presence of God, no matter how eloquent or sweet bí ọ̀rọ̀ yẹn ṣe ń jáde, tí ò bá bá ẹnikẹ́ni, tí ò bá bá ẹ̀dùn ọkàn lókàlùkù pàdé, ó kàn dùn lásán ni o, ó kàn dùn létí ni o. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá bọ́ ọ pàdé, tó bá ayé rẹ pàdé, bẹ́ẹ̀ ló di agbára. Kí wọ́n wà ní pàdé, wọ́n bá àforí sọ kí wọ́n máa pàtàwọ́ kan sá kán tó sá sọ̀tún tá eré ló ń ṣe. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá bọ́ ọ pàdé ńbẹ̀ ló di ìyanu. Ọlọ́run, lórúkọ Jésù, àwọn èèyàn fẹ́ kó bá wọn pàdé. Ó yá, bá wọn pàdé, bá ayé wọn pàdé láàárọ̀ yìí, bá iṣẹ́ wọn pàdé láàárọ̀ yìí, bá ọ̀nà wọn pàdé láàárọ̀ yìí. Ẹni tó gbógun tì ọ́, lórúkọ Jésù, kó ṣulẹ̀. Iná tá à ń dá lórí ayé rẹ fógun, ní orúkọ Jésù, kó parẹ́ lónìí. Iná náà kó dákẹ́. Iná tá à ń dá lórí ayé ọmọ rẹ fógun, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó pa á. Iná tá à ń dá lórí iṣẹ́ rẹ fógun, kí Ọlọ́run kó pa á. May you see the hand of God. May you see the power of God. May you experience the miracle. May you experience fulfillment. May God Almighty turn the story around for you today. May God Almighty turn the story around for you. Rí pàtó làkàpàyà. Màálù tí ń kan ayé rẹ, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ta lọ́fà lónìí. Àà, ó lè mọ iye ọ. Mo ní màálù tí ń kan ayé rẹ, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ta lọ́fà lónìí. Ó yá, ó yá, ológun ọ̀run, ẹ ta ní ọfà. Màálù tí ń kan ayé rẹ lọ́wọ́lọ́wọ́, ọfà Ọlọ́run jáde. Ó yá, lọ tábà ní orúkọ Jésù, kó má dìde má. Rí pàtó lè kalaba, kó lulẹ̀ pàápàá ní orúkọ Jésù, kí ìwọ dẹni ìgbéga. Ó yá, ó yá, lọ ṣeré láàárọ̀, nítorí pé ẹ ti fi ọ̀rọ̀ yín lọ Ọlọ́run, ẹ ti wojú Olúwa fún ìyanu ní orúkọ Jésù. Kẹ̀rọ àánú gbà, kẹ̀rọ àṣeyọrí gbà, kẹ̀rí ìbùkún gbà, yóò dára fún ọ. Ò ní gbà lásán, ò ní gbàgbà nàdúà, ò ní gbà lásán, ò ní gbàgbà nàdúà, ò ní gbà lásán. You will not do this in vain. Ripotolekapayabo. You will not pray in vain. You will not seek the Lord in vain. Ripotolaba. The Lord will have mercy upon your situation. The Lord will have mercy upon your life. The Lord will have mercy. Ọlọ́run yóò ṣàánú fún ọ. Ó ra àánú gbà. Ó ra àánú gbà. Ayé rẹ ó ra àánú gbà. Ọ̀nà rẹ yóò rí gbà. Mo ní kó rí gbà. Àánú nẹ̀. Ó yá, rí gbà. Àánú nẹ̀. Ó yá, rí gbà. Àṣeyọrí nẹ̀. Ó yá, rí gbà. Ìbùkún nẹ̀. Ó yá, rí gbà. Ògo nẹ̀. Ó yá, rí gbà. Kó lẹ́nu ọpẹ́. Orí kó lẹ́nu ìyẹn. Kó lẹ́nu ọpẹ́. Kó lẹ́nu ìyẹn. Kó lẹ́nu ọpẹ́. Kó lẹ́nu ìyẹn. Kó lẹ́nu ọpẹ́. Kó lẹ́nu ìyẹn. Ní orúkọ Jésù, kó lẹ́nu ọpẹ́. Kó lẹ́nu ìyẹn. Kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Kó dá ọ láre. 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 Ipò tó wà yẹn tó tẹ́ lọ́rùn, ó yá, kó o ń bẹ̀. Agbára tó sọ ọmọ bẹ́ẹ̀, ní orúkọ Jésù, ìdè tó sọ ọmọ bẹ́ẹ̀ kó já. Ipò tó wà tí ò tẹ́ ọ lọ́rùn, ní orúkọ Jésù, ó yá, jáde, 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 jáde. Kó róore wí, kó róore mú. Ó yá, kó rí ohun rere wí, kó rí ohun rere mú ní orúkọ Jésù. Mo ní kó rí ohun rere wí, kó rí ohun rere mú. Kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún wa, kó dá ọ láre iṣẹ́, kó yanjú ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù.
Kó dá ọ láre sẹ́, kó yanjú ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù, kó ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ fún wa. Ó yá, lọ ṣe rere o ní orúkọ Jésù. Ojúmọ́ ti mọ́, ojúmọ́ rẹ kó mọ́ bá o ní gbé ayé rẹ nù korò. You will not live your life in suffering. You will not live your life in pain. You will not live your life in shame. In the name of Jesus, I decree, I declare, you are delivered. Olúwa tú ọ sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa já ọ nídè láàárọ̀ yìí. Olúwa tú ọ sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa já ọ nídè láàárọ̀ yìí. Olúwa tú ọ sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa já ọ nídè láàárọ̀ yìí. Olúwa tú ọ sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa já ọ nídè láàárọ̀ yìí. Olúwa tú ọ sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa já ọ nídè láàárọ̀ yìí. Olúwa tú yín sílẹ̀. Olúwa já yín dè. Ó yẹ gbà tú sílẹ̀. Ẹ rí ìyanu, ẹ rí ògo. Eléyìí tó gbà kó rí pasẹ̀ rẹ̀. Mo ní eléyìí tó gbà láàárọ̀ yìí, òjò kí ń rọ̀ ká má rí, òòrùn máa ràn, yóò fògo rẹ̀ hàn ni. Bẹ́ẹ̀ ni, ní eléyìí tó sọ níwájú Olúwa láàárọ̀ yìí, mo ní kó rí ìyanu rẹ̀, kó rí ògo rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yóò dára fún ọ, kò ní sú ọ, kò ní rẹ̀ ọ́. Olúwa yóò ṣe tiẹ̀ kankan. Olúwa yóò ṣe tiẹ̀ kankan. Olúwa yóò ṣe tiẹ̀ kankan. Yóò ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ fún ọ. Ó rí ṣe, ó rí mú, ó rí gbà, ó rí ṣe, ó rí mú, ó rí gbà, ó rí ṣe, ó rí mú, ó rí gbà, ó rí ṣe, ó rí mú, ó rí gbà. Ire rẹ yóò bọ̀ sí ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yóò dára fún ọ, yóò dára fún ọ. Rí bàbá bàbá ó ṣì gàbà rí poto kàgàbà ó pòròtẹ̀kàyàbò. Ò ní sùnú ẹkún mọ́. You will not cry, you will not weep anymore. Ìkàtàyàbò, ò ní sùnú ẹkún mọ́. Rí kàtàyàbò, ò ní sùnú ẹkún mọ́. Mo pàṣẹ fún ẹnìkan, ò ní sùnú ẹkún mọ́. Ẹ kàlẹ́ àbá yóò ṣẹ̀kàbà. He said he giveth his beloved a sound sleep. As from today, sound sleep in your life, in your home. Ayababa sakaba. The Lord will do it. The Lord will surprise people in the name of Jesus. The Lord will do it. Olúwa yóò ṣe, yóò yà àwọn èèyàn lẹ́nu. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín ẹ̀ dáadáa. Àmín. Ṣàmín ẹ̀ dáadáa. Àmín. Ṣàmín ẹ̀ dáadáa. Àmín. Put in mind, I said, Olúwa sọ fún mi, mo ní I have no reason, there's no reason for me to lie. There's no reason. Tí iṣẹ́ Olúwa bá ṣe máa pátì. Bẹ́ẹ̀ ni, there's no reason. There's no reason to cajole. I don't see any reason in it. Ṣé bóyá owó ni? No, I don't see. I don't see any reason. I don't. Why you want to lie to people that you cajole people to get money? I don't believe in that. Oh, Ọlọ́run ló ń gbìyànjú ga. I believe so. So there's no reason to lie to people. Jẹ́ kí n sọ nǹkan fún wọn. Ah, that's why I just said, I say my own. Ó kù sọ́wọ́ Ọlọ́run. Tó bá ṣe kó ṣe, èmi kọ́. Láti bá ṣe èmi kọ́. Hallelujah. Òun ló ní iṣẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀. Ṣé mi tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yín náà ni? Ṣé mo tiẹ̀ mọ̀? Èmi ò mọ̀. Ohun tí mi wà fún ni pé kí mi sọ̀rọ̀ tèmi. Òun kò ṣe tiẹ̀. Títí yín ni kẹ́ ẹ gbàgbọ́. Tí n bá ṣe tèmi, my part. Bá ṣe part tiẹ̀ nínú ayé ẹ̀, ògo ní fọ́lọ́run. Èmi kọ́. Hallelujah. Èmi kọ́. So there's no reason to tell somebody what's for. Or better kí n máa ṣe nǹkan mi and I live my life jẹ́jẹ́ rather than to be telling people this and that. There's no reason for that. But Olúwa sọ fún mi rèé, ó ní kò sẹ́ni tó wọnú àdúrà ẹ wá ní àdúrà Saturday and Friday tó wò ní ṣẹ́gun náà, tó bẹ́ pé òun ló sọ̀rọ̀ o, ó dàn kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Tẹ́ pé òun ló sọ, ṣé òun ló sọ, ó wá di dán. Ohun tí mo yà wọ̀ pé ó dandan kó ti èmi lẹ́yìn, torí májẹ̀mú ni. Ó dandan kó ti èmi lẹ́yìn torí májẹ̀mú ni. So ìwọ tó ń bọ̀ Saturday yìí, o láti gbàwẹ̀, inú kó gbàwẹ̀ kó tó wá, ọ̀ kó gbàwẹ̀ wá bẹ̀. Ìkan láti ṣẹlẹ̀. Má gbé búrẹ́dì jẹ láàárọ̀ kùtùkùtù. Gbé búrẹ́dì yẹn lẹ̀ o. Gbé búrẹ́dì yẹn lẹ̀ o. Lọ́la kó gbàwẹ̀, wá gbàwẹ̀. Sunday, mo ṣàkóso gbàwẹ̀ lọ́la. Tó bá fẹ́ ju àwẹ̀ náà sí, kó ju àwẹ̀ sí pápápá náà, it's okay. Torí pé nǹkan bí pé nǹkan kan ò ní lọ nínú ayé àwọn míì, nínú ayé bí nǹkan kan ò ní lọ láìsí àwẹ̀ àtàdúrà. It's hard to go to hard prayer and fast with it. So one Saturday tó wá ń bọ̀, ohun méjì tó bá ń bọ̀ ni pé ìgbàgbọ́. Number one, bring your faith. Please type the place for them. In London here, I don't know whether you're in London.
Please, somebody help me to type the place. Betting Community Center is there on the flyer. Tó bá ń bọ̀, gbé omi ẹ, òróró yẹn, and kó o mú ohun tó dùn wá. Ohun tó dùn yẹn kò yé mi dáadáa gbà tó Ọlọ́run sọ fún mi. I was there in this program and Ọlọ́run wá sọ fún mi pé ohun tó dùn yẹn pé kò ń ṣe nǹkan tí yẹn á jẹ tán. Pé just like maybe you have a sugar in your house and you are going to things, you go there and touch it and you gbàdúrà sí pé Ọlọ́run rántí ohun tó sọ fún mi pé wo ló wá rí ohun múnú àwọn èèyàn dùn, adẹ́rìí pé wàá rí ìyanu. So nǹkan ṣe nǹkan tó lè lò tán, not what you can use just ó délé ọkọ̀ mú gàrí mọ́ ìyẹn kọ́. Nǹkan tó lè keep ni that you can use it, you use it in your house, and gbogbo àtó bá ń lò ó, wàá rí pé ìyàtọ̀ á dé, ìyàtọ̀ á ṣẹlẹ̀. Hallelujah. Wàá rí pé ìyàtọ̀ ògo Ọlọ́run á farahàn. So wọ́n tó bá ní ìgbàgbọ́ bí pé tó bá gba wòlíì gẹ́gẹ́ bí wòlíì, yóò jèrè rẹ̀. Ó sọ fún wọn pé ohun tó bá wí fún yín o, tó bá ti jẹ́ ká according to the word of God, ẹ ṣé. And if your heart connect with it, you believe God for it. And also, if you are trusting God for the fruit of the womb, the Lord also, I believe God will touch you. I believe that the Lord Jehovah God will touch you if you are believing God for the fruit of the womb. Lágbára Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀. And also, I want us to play. Mo fẹ́ ká tètè dé because there's a limit time hours there. Tí n bá mọ time gbà mí, it's time. So we have time because it's money, and thank God for those people. And I pray the Lord Jehovah God bless them. So it's time. So and mo dẹ̀ sọ no, but èmi kan ti pinnu ọkàn pé exact 5 yẹn ní program yẹn bẹ̀rẹ̀, nothing will change it by God's grace. So 5 yẹn. So if I have 2 hours to minister to you, and that's okay. So I want to use that time to minister. I want to use minister to minister.
Somebody take my hand.
So please just be on time. Let's be on time there so we can use that hours to minister. And also those that you want to watch on Facebook and on YouTube, please, if it's possible, just sometimes take a step out for your zone of comfort. Because many people mo like mo ṣe wà lórí Facebook yẹn, mo ṣe ń gbọ́ yẹn, mo ṣe ń gbọ́ lórí YouTube yẹn, yẹn ti tẹ́ mi lọ́rùn kí n jókòó kí n sometimes you come out of your comfort zone. No, and ìgbà mi Ọlọ́run náà máa ń wúwo yẹn, wọ́n tó gbé bó ṣe ń bọ̀ nílé, Olúwa, mo jáde nílé báyìí nítorí nǹkan báyìí, bá mi pàdé ńbẹ̀. Mo sì gbàgbé pé wọ́n ló rán arákùnrin lóòótọ́ tí ó gbégbá rẹ̀ fún ara rẹ̀. Bá mi pàdé, mo sì mọ̀ pé ẹni náà yóò bọ̀ pàdé kó o tó dé gan, ogun ayé rẹ̀ yóò parẹ́ wá ta. Ọlọ́run, mo súre fún gbogbo àwọn èèyàn láàárọ̀ yìí, jẹ́ kí ayé wọn kó rí ìyanu. Mo rò pé ẹ̀yin tó wà lórí YouTube yẹn ti mọ àdírẹ́sì yẹn. Àdírẹ́sì yẹn is the Betting Community Sector. I think I've put the flyer there on the Facebook. You can check it out on the Facebook. The flyer for it, the address. Okay, I know it's a minor way something, a minor drive or something like that. You know, community in Betting here. Mo gbàdúrà fún, and also I will see that I want to do a night vigil with you, but it's okay. But if I can do it one, I mean, those in London, I'll try it. Let's see how it's going to work. What about those people in America? God bless you. You join line, join line. No, don't worry. When I come to America, I pray for people. Remember, I still have 7 hours prayer with you. I promised to do it here in London, but remember the internet, so I don't want the internet to interrupt, so I put it aside. Because if I have to do it, I have to use 3, almost 4 things to get internet. The Facebook, YouTube, the Showers of Blessing, the phone line and everything. So let's put it aside when I go back home. So we go on that 7 days prayer. Oh, exact time. I think it's 5 o'clock in London. So it has to be around 12. It has to be around 12 o'clock in America. So the program is going to be around 12 in America, but on Sunday it's going to be, I think it's going to be, I think on Sunday it's going to be, I think 4 to 9. It's going to be around 11. Some probably be on service by then. So, ẹ jẹ́ ká fi sọ́kàn.
Mo gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó súre fún yín. Afẹ́fẹ́ tí ń fẹ́re dànù kó dákẹ́ lónìí. Agbára tí ń bari jẹ́ kó ṣíwọ́. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí wà ní àdúrà yìí láàárọ̀ yìí. Afẹ́fẹ́ tí ń fẹ́re dànù lórúkọ Jésù kó dákẹ́. Gbogbo agbára tí ń gba ìdànù lọ́wọ́ yín lórúkọ Jésù kó kúrò. Eléyìí tẹ́ gbà kó wá sí ìmúṣẹ. Eléyìí tẹ́ gbà kó farahàn. Níbi tí ẹ lérò láyé, kí Ọlọ́run kó ṣe ìyanu. Ní orúkọ Jésù. Níbi tí ẹ lérò, kí Ọlọ́run kó farahàn. Níbi tí ẹ lérò, kí ògo Ọlọ́run kó bú jáde. Níbi tí ẹ lérò, kí ìyanu kó ṣẹlẹ̀. Kí Ọlọ́run kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Kó sì rántí májẹ̀mú rẹ̀ lórí ayé yín. Kí ìyàtọ̀ kó ṣẹ láti sísìn lọ. Ká gbé orí yín sókè fún rere. Kí ògo náà kó sì farahàn. Kó ń dojú ohun ìtìjú kó dópin láti sísìn lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó mà ti rí bẹ́ẹ̀ o. Ayé yín yóò bẹ̀rẹ̀ sí léso. Èso náà yóò sì di jíjẹ. Ayé yín yóò bẹ̀rẹ̀ sí léso. Èso náà yóò sì di jíjẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. So see you by God's grace this 11 o'clock again. Morning prayer. God bless you. Bye bye. So make sure, see you tomorrow. Make sure you are there. God bless you. God bless you. Oore ọ̀fẹ́ Jésù ló wà. Ẹbẹ̀ mọ́ tí Ọlọ́run ìdàpọ̀ tẹ̀ mọ́ kọ́lọ́run kó yọ mí ẹ̀sìn mọ́ kó di àṣẹ kó di agbára. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. And that person asked for my number. My number is 240-593-2570. And I don't really know the London number. No, I don't know. I don't know the number. I know I have a London number. Is there? Look at one page. If somebody know, you put it out there. Hallelujah. God bless you. God bless you. Bye bye. You can call me on my American number 240-593-2570. I can still pick it up. There's no charges. Don't be afraid. So it's okay. God bless. Or you could Facebook. Anyone you can get me. God bless you. Bye bye.